Ẹ káàbọ̀, ẹ kúrọ̀lẹ́ padà sí orí ètò Àwárí. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní, nítorí mo mọ̀ pé àsìkò mìíràn tún ní láti tún kẹ́kọ̀ọ́, láti tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀nà ọ̀tun, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lórí ètò Àwárí náà la wà tá a ti ń ṣe àwárí lórí àwọn nǹkan tí Jésù Kristi ti pèsè fún yín, tó ti pèsè fún mi, tó ti pèsè fún gbogbo ẹ̀dá ènìyàn. Ọ̀rọ̀ tá à ń sọ lórí ètò Àwárí kò ní ṣe nípa ìlú tẹ́ ti wá àbí ibi tẹ́ ti ń gbọ́ mi. Gbogbo ènìyàn tó wà láyé yìí ni ọ̀rọ̀ yìí bá wí. Nítorí kí ni? Àwárí ìjìnlẹ̀ yìí ó jẹ́ àwárí ohun tí Jésù Kristi ti ṣe fún gbogbo ènìyàn, kì í ṣe fún Kìrìsìtẹ́nì nìkan. Ìdí nìyẹn tí inú mi á fi dùn lónìí pé tẹ́ bá lè farabalẹ̀ jòkó láti lè bá mi ká lọ nínú àwárí tòní, tá a tún ṣe àwárí jinlẹ̀ kí ni nǹkan tí Jésù ti ṣe fún wa tó dẹ̀ ti jẹ́ tó ti gbélé wa lọ́wọ́ pé ká lè jẹ ìgbádùn ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí lórí ọ̀rọ̀ Ọlọ́run. À ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run àti ìwúlò ẹ̀ nínú ìgbésí ayé ọmọ Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ gan ní ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run òye àti àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ní òye. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ní Bíbélì, kódà àwọn míì tí ẹ̀ máa ń ṣí sórí sùn ìgbẹ́ kàkà sí pé kí nǹkan tún dẹ̀ líle náà ló rí fún ọ̀pọ̀lọpọ̀. Àtọ́jú oorun pẹ̀lú Bíbélì tó wà lé orí ẹ̀ yẹn, àtọ́jú oorun wọn á tún ti gba etí ẹ̀. Kí nìdí? Nítorí pé àṣírí ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò yé àwọn ènìyàn. Ìdí nìyẹn tá a fi ń ṣe àwárí lórí ọ̀rọ̀ Ọlọ́run láti ọ̀sẹ̀ tó kọjá. Ó tún máa tẹ̀síwájú lónìí. Lónìí, a ó máa wo ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti iṣẹ́ tí ọmọ Ọlọ́run lè fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ Ọlọ́run gangan ni Ọlọ́run, pé ọ̀rọ̀ Ọlọ́run ò yàtọ̀ sí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run náà ni Ọlọ́run. Níbi tá a fi ṣe ẹsẹ̀ Bíbélì tí a kà ní ọ̀sẹ̀ tó kọjá ẹ, níbẹ̀ náà la tún máa tún kà lónìí kó tó di pé a tẹ̀síwájú. Ṣùgbọ́n kó tó di pé a kàbẹ̀, mo fẹ́ rán wa létí dáadáa pé tá a bá gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run ló paradà di ènìyàn tó wá ń gbé láàrin àwọn ènìyàn. Òun náà ló tún paradà lọ tó tún wá ń gbé nínú wa gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́. Ẹ a ó máa ṣàyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí lónìí. Jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Jòhánù kínní, orí ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní, ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun ni ó sì wà pẹ̀lú Ọlọ́run ní àtètèkọ́ṣe. Nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè yìí náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ yìí sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn kò sì borí rẹ̀. Ẹ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú lórí ètò yìí, ẹ má jẹ́ á gbàgbé pé a ò sí bá a ṣe fẹ́ ṣe, a máa yin Ọlọ́run. Ṣùgbọ́n kó tó di pé a tún kọjá lọ sí òkè lọ́run láti yin Ọlọ́run, mo fẹ́ jẹ́ kẹ́ wo ibi tá a kà tán sínsìn. Ó ní kò sí ohunkóhun tí a dá bí kò ṣe nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ọ̀rọ̀ yìí ó ní ìyè nínú. Ìyè yìí wá ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ yìí wá mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ nínú òkùnkùn tó jẹ́ pé òkùnkùn ò lè farasin. Ẹ kí ni ìtumọ̀ ìmọ́lẹ̀ àtòkùnkùn yìí gan? Nígbà tá a bá padà dé láti abala ẹ̀yìn, a ó máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn.
Olúwa mi tóbi, Olúwa mi tóbi, Olúwa mi tóbi, ó tóbi o. Olúwa mi tóbi, Olúwa mi tóbi, Olúwa mi tóbi, ó tóbi o. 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 Nínú àwọn ibú omi, láàrin àwọn ẹja omi, Olúwa mi tóbi, ó tóbi o. Ó tóbi o. Ó tóbi o. Àwọn iṣan omi àtàwọn igbó pẹ̀lú àwọn igi inú ẹ̀ pẹ̀lú èso orí wọn. Ó tóbi, ó tóbi, Ìyìn rẹ kò ní tán o lẹ́nu mi o, láéláé pọ̀ngbá. Láéláé pọ̀ngbá. Ó di láéláé pọ̀ngbá. Ìyìn rẹ kò ní tán o lẹ́nu mi o, láéláé pọ̀ngbá.
Láéláé pọ̀ngbá.
Ee, ó di láéláé pọ̀ngbá. Ìyìn rẹ kò ní tán o lẹ́nu mi o.
Láéláé pọ̀ngbá.
Láéláé o.
Láéláé pọ̀ngbá.
Ó di láéláé pọ̀ngbá. Ìyìn rẹ kò ní tán o lẹ́nu mi o. Láéláé pọ̀ngbá. Ó di fàfàǹtẹ̀rẹ̀ fàfàǹtẹ̀rẹ̀. Ó di láéláé pọ̀ngbá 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 pọ̀rí máa pọ̀pọ̀ o. Ìyìn rẹ kò ní tán o. Mo ní láéláé pọ̀ngbá. Mo ní láéláé pọ̀ngbá. Ìyìn rẹ kò ní tán o lẹ́nu mi o. Láéláé pọ̀ngbá.
Láéláé pọ̀ngbá.
Bí mo kúrò ní 50 days.
Láéláé pọ̀ngbá.
Màmá yìn lọ́nà.
Rẹ ò ní tán ò lẹ́nu mi ò láéláé pọ̀ngbá.
Láéláé pọ̀ngbá. Ó di láéláé pọ̀ngbá o. Ìyìn rẹ kò ní tán o lẹ́nu mi o. Láéláé pọ̀ngbá pọ̀ngbá.
Láéláé pọ̀ngbá.
Pọ̀ngbá o.
Ó di láéláé pọ̀ngbá. Ìyìn rẹ kò ní tán ò lẹ́nu mi ò láéláé pọ̀ngbá.
Ó di láéláé fáfáńtẹ́rẹ́. Ení tere èjì tere lodò fi ń kún lọ́sà fi ń ṣẹ́ wálẹ̀ tó fi ń ru ò láéláé. Láéláé kì í tán.
Láéláé pọ̀ngbá. Ó di láéláé pọ̀ngbá. Ìyìn rẹ kò ní tán ò lẹ́nu mi ò láéláé pọ̀ngbá.
Ọlá ọlá kì í tán. Tẹ bá ti mọ́la ẹ̀tún mọ́la. Ọlá mọ́la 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 ó di láéláé pọ̀ngbá. Ìyìn Ọlọ́run kò ní tán. Ó di fàfàǹtẹ̀rẹ̀ fàfàǹtẹ̀rẹ̀ tèrè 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 tèrè. Ó di láéláé. Ìyìn rẹ̀ ò ní tán.
Láéláé pọ̀ngbá.
Láéláé
Ó di láéláé pọ̀ngbá.
Ìyìn rẹ̀ kò ní tán ò lẹ́nu mi o.
Láéláé pọ̀ngbá.
Láéláé o.
Láéláé pọ̀ngbá.
Ó di láéláé pọ̀ngbá.
Ìrẹ́ ò ní tán ò lẹ́nu mi ò láéláé pọ̀ngbá.
Ó di láéláé pọ̀ngbá. Ó di láéláé pọ̀ngbá o. Ìyìn rẹ̀ kò ní tán o lẹ́nu mi o. Láéláé pọ̀ngbá.
Láéláé pọ̀ngbá.
Láéláé
Ó di láéláé pọ̀ngbá.
Ó di tìrì pẹpẹ ń dán, ó di ń dán, ó di ń dán.
Láéláé pọ̀ngbá.
Ó ti dàpọ̀ mọ́ ojú omi. Ó ti di pẹpẹ ń tírí dán ìdán. Ó ti dà làǹdán àlàǹdán. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi.
Láéláé
Ó di pọ̀ngbá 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 kan rere o.
Ìrẹ́ ò ní tán ò lẹ́nu mi ò láéláé pọ̀ngbá.
Káwa tó dákẹ́ ìyìn lẹ́nu wa. Ó di fàfàǹtẹ̀rẹ̀ fàfàǹtẹ̀rẹ̀. Ó di pọ̀ngbá pọ̀ngbá láéláé. Ó ti wá di tìpàǹdọ́yìn tìpàǹdọ́yìn. Ẹran táfà tí ò já ni wọ́n ń pè ní nọ́mọ̀. Eléyìí kọjá ẹran táfà tí kò já. Eléyìí ti di tìrì pẹpẹ tìrì pẹpẹ. Ó dàpọ̀ mọ́ Olóòlù dọ̀yìn dọ̀yìn dọ̀yìn.
Láéláé pọ̀ngbá.
Ee, ó láéláé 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 o.
Láéláé Ò ní tán ò lẹ́nu mi ò láéláé pọ̀ngbá.
Ee, ó dàárọ̀ o, ó tún di lọ́la tí ó kẹ́yìn ọjọ́ fífi.
Láéláé pọ̀ngbá. Ò ní tán ò lẹ́nu mi ò láéláé pọ̀ngbá.
Hallelujah, hallelujah. Ó dára láti máa yin Ọlọ́run torí òun ni alágbára lórí ohun gbogbo. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú níbi tá a ti ń bọ̀, níbi tá a ti ń bàdé lórí ọ̀rọ̀ Ọlọ́run. Mo jẹ́ kó yé wa lẹ́ẹ̀kan ńgbà tá a ka ẹsẹ̀ Bíbélì náà wípé ìmọ́lẹ̀ yìí ó mọ́lẹ̀ nínú aráyé, ó ní òkùnkùn kò sì borí rẹ̀. Kí ni ìtumọ̀ ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Ẹ má gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá a jẹ́ kó yé wa wípé Ọ̀rọ̀ Ọlọ́run ni Jésù Kristi. Jésù Kristi ni ọ̀rọ̀ Ọlọ́run tó gbé àwọ̀ ẹran ara wọ̀. A kà á ní ẹsẹ̀ 12 dé 11 ní ọ̀sẹ̀ tó kọjá wípé Jésù Kristi ni ọ̀rọ̀ Ọlọ́run tó paradà di ènìyàn. Jésù Kristi ni Ọlọ́run tó ń rìn láàrin àwọn ènìyàn gẹ́gẹ́ bí ènìyàn. Jésù Kristi ni ẹni tó wá láti wá rà wá padà, láti fún wa ní ìyè àìnípẹ̀kun. Jésù Kristi yìí kan náà ni ọ̀rọ̀ Ọlọ́run tá a ti ń gbọ́ nípa ẹ̀, tá a ti ń kà nípa ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ má gbàgbé ní ìwé Genesis yẹn, ó ní pé Ọlọ́run sì wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ẹ má rò pé ìmọ́lẹ̀ yẹn ni ìmọ́lẹ̀ oòrùn àbí òṣùpá rárá. Bí jẹ́ kó yé wa pé a dá oòrùn àti òṣùpá lọ́jọ́ kẹta àbọ́jọ́ kẹrin gan, ṣùgbọ́n ìmọ́lẹ̀ tá à ń sọ yìí ní ọjọ́ kìíní yìí kì í ṣe ohun àfojúrí. Òun ni ìwàláàyè Ọlọ́run wá sínú ayé. Ó ní Ọlọ́run wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run gbé ara ẹ̀ wá sínú ayé, ìyẹn ni pé ó fi ìwà láàyè ẹ̀ hàn lórí ayé. Nígbà yẹn ló wá rí pé ayé yìí ò lè nítumọ̀ láì bá sí èmi ń bẹ̀. Ìtumọ̀ ayé yìí wà ní júùjù nìyẹn. Bíbélì jẹ́ kó ẹ jẹ́ ká wọ bẹ̀ ní ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1 dé 3, torí mo sọ lọ́jọ́ yẹn, mo ní ọ̀rọ̀ ọjọ́ mi ní ẹ jẹ́ ká sáré wò lé ní. Ó ní ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo Ọlọ́run dá ọ̀run òun àti ayé. Ó ní ayé sì wà ní rúdurùdu, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú omi, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Ọlọ́run sì wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run rí i pé ìmọ́lẹ̀ náà dára, ó sì ya ìmọ́lẹ̀ náà sọ́tọ̀ kúrò lára òkùnkùn. Kí ni ìtumọ̀ eléyìí? Ṣe rí ìmọ́lẹ̀ tó wà mẹ́rin kì í ṣe ìmọ́lẹ̀ ọjọ́ tàbí ohun tí a fojú rí. Ẹ wo Bíbélì yín dáadáa. Ó ní ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo Ọlọ́run dá ọ̀run òun àti ayé. Ó ní ṣùgbọ́n ayé sì wà ní rúdurùdu, ayé sì ṣófo, òkùnkùn sì bò ó. Kí ni ìtumọ̀ ẹ̀? Ohunkóhun tí ò bá ti ní Ọlọ́run nínú, ó jẹ́ ohun tó wà ní rúdurùdu, ó jẹ́ ohun tó ṣófo, ó sì jẹ́ ohun tí ó wà nínú òkùnkùn. Ìdí nìyí tí Bíbélì fi jẹ́ kó yé wa wípé Ọlọ́run bá wípé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Kí ni ìtumọ̀ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà? Ọlọ́run fúnra ẹ̀ gangan ni ìmọ́lẹ̀ tó farahàn sínú ayé. Ìdí nìyẹn tí ayé fi kúrò nínú òkùnkùn. Ìdí nìyẹn tí ayé fi kúrò nínú rúdurùdu, nítorí kí ni? Ọlọ́run ti farahàn sínú ayé, ó ní ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run gangan ni ìmọ́lẹ̀ náà. Báwo ni a ṣe mọ̀ pé Ọlọ́run ni ìmọ́lẹ̀ náà? Kí ni ìmọ́lẹ̀ máa ń ṣe? Ó máa ń tan ìmọ́lẹ̀ láti lè rí ohun tí ó yẹ ká ṣe àti ohun tó yẹ ká mọ̀, ibi tó yẹ ká gbẹ́sẹ̀ sí. Tí ò bá sí ìmọ́lẹ̀, a ò ní lè mú ìpinnu tó tọ́ àti tó yẹ. Ṣùgbọ́n pẹ̀lú ìmọ́lẹ̀ la fi mọ̀ pé ibi ló yẹ kí n ṣe sí, ibi ló yẹ kí n tọ̀ sí. Ìwàláàyè Ọlọ́run nínú ayé ló yọ ayé kúrò nínú rúdurùdu, ló yọ ayé kúrò nínú ṣíṣòfò, òun ló yọ ayé kúrò nínú òkùnkùn. Ó ní Ọlọ́run wá ṣe ìyapa òkùnkùn àti ìmọ́lẹ̀. Káàtàràmáńdò sí àtàbàyà. Kí ni ìtumọ̀ eléyìí sí ìgbésí ayé wa? A ní láti jẹ́ kó yé wa pé ìgbésí ayé tí ò bá ti ní Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, ó jẹ́ ìgbésí ayé tó wà nínú rúdurùdu. Ìdí nìyẹn tí ayé fi wà ní rúdurùdu. Kì í ṣe pé nígbà tọ́lọ́run dá ayé, ayé wa dàrú, àbí nǹkan kan ṣẹlẹ̀, àbí nǹkan tọ́lọ́run dá ò dá rárá. Bíbélì jẹ́ kó yé wa pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dá ọ̀run òun àti ayé, Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run ò sí níbẹ̀. Ó ní ẹ̀mí Ọlọ́run rá bàbà. Ìyẹn ni pé Ọlọ́run ò tí ì wọ inú ayé, ẹ̀mí Ọlọ́run rá bàbà. Gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe ń rá bàbà láàárín àwọn ọkàn ènìyàn lónìí, ó ní èmi dúró sí ẹnu ọ̀nà ilẹ̀kùn ọkàn yín, mo ní mò ń kànkùn, ẹnikẹ́ni tó bá ṣílẹ̀kùn fún mi, ó ní èmi yóò wọlé. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run rá bàbà káàkiri gbogbo ayé, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ò wọ inú ẹ̀. Ìtumọ̀ ẹ̀ náà ní fún ìgbésí ayé wa lónìí, torí a gbọ́dọ̀ jẹ́ kó yé wa ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti bó ṣe lè bá ayé wa ní ìtẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí láyé wọn wà ní rúdurùdu, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí láyé wọn ti ṣófo, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí ló wà nínú òkùnkùn. Kí nìdí? Nítorí kò tí ì sí ìmọ́lẹ̀ náà. Bíbélì ní pé Ọlọ́run sì wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. A bá padà sí ìwé Jòhánù yẹn, a wá mọ ìtumọ̀ ìmọ́lẹ̀ yẹn dáadáa. Ìwé Jòhánù yẹn ó jẹ́ kó yé wa, ó ní nínú rẹ̀ ni ìyè wà. Ìyẹn ni pé nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìyè wà. Ó ní ìyè yìí sì ni ìmọ́lẹ̀ aráyé. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìyè yẹn wà. Nígbà tí Ọlọ́run bá sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Inú ọ̀rọ̀ Ọlọ́run ni ìyè yìí wà.
Mi mọ̀ bí ọ̀gá tí mò ń sọ yìí wa nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, ìyè yìí ó ń kúrò, ó ń ti àti ẹnu mi bọ́ sínú ọkàn yín. Tẹ́ ẹ bá wá gba ìmọ́lẹ̀ yìí wọlé, ó ní á mú ìmọ́lẹ̀ bá òkùnkùn ayé tiyín, á mú ìmọ́lẹ̀, á mú àtúnṣe bá rúdurùdu ayé yín. Nítorí kí ni? Ìmọ́lẹ̀ yìí ó tàn. Ó ní Ọlọ́run sì rí i pé ó dára. Nígbà náà ni Ọlọ́run á mọ̀ pé, ah, ok, jẹ́ ká fi igi síbí, jẹ́ kí eléyìí wà. Tí ò bá sí ìmọ́lẹ̀, ohunkóhun ò lè ní ìtẹ̀síwájú nínú ìgbésí ayé ènìyàn. Ìdí nìyẹn tó fi ṣe kókó, tó fi ṣe pàtàkì fún ẹnikẹ́ni tó bá pera ẹ̀ ní ọmọ Ọlọ́run láti jẹ́ ẹni tó ń ṣe àròjinlẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8, ó ní ìwé òfin yìí kò gbúdọ̀ kúrò ní ẹnu rẹ. Kò sọ pé kò gbúdọ̀ kúrò ní ọwọ́ rẹ, kò sọ pé kò gbúdọ̀ kúrò lórí pílò, ó ní ní ẹnu rẹ. Ìyẹn ni pé ó gbúdọ̀ kà á kó ti yí ẹ, kó di nǹkan tó ń fi ń sọ̀rọ̀ ní gbogbo ọjọ́. Ó ní nígbà náà ni ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní rere. Báwo ni ọ̀nà rẹ yóò ṣe ṣe rere? Nígbà tí ìwọ bá fi ọ̀rọ̀ Ọlọ́run sí ẹnu rẹ. Nítorí ẹnikẹ́ni tó bá ti gba Jésù, ẹnikẹ́ni tó bá ti ní ìyè àìnípẹ̀kun, ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu ẹ̀ kò yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu Jésù. A sì máa ṣiṣẹ́ débẹ̀, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yé wa wípé ìdí nìyí tí a fi gbúdọ̀ ní òye ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run ni agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́. Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, màá dẹ̀ tó sọ, mo ní ọ̀rọ̀ Ọlọ́run ni agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ láàárín àwọn ènìyàn. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá ti lè mú ọ̀rọ̀ Ọlọ́run lò, tó fi sí ẹnu ẹ̀, tó dẹ̀ dúró ti nǹkan tó sọ, ó ní pé òun ní ayé lè kọjá lọ, ó ní ṣùgbọ́n kí ó nínú ọ̀rọ̀ mi kò lè lọ láìṣẹ. Ìyẹn ni pé tí n bá rí ibì kan nínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa ìgbésí ayé mi pé ayé mi máa ní ìtẹ̀síwájú, tí mo dẹ̀ dúró tì í, á jẹ́ pé Ọlọ́run á ní láti jẹ́ onírọ́ kíkí níyẹn tó lè yí padà. Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run kì í ṣe ènìyàn tí ó máa fi ọ̀rọ̀ ẹ̀ ṣèké. A bá sọ̀rọ̀ nípa ènìyàn bẹ́ẹ̀, a sọ̀rọ̀ nípa ènìyàn tó ti ṣubú. Ó ní Ọlọ́run kò ń ṣe ènìyàn bíi titi wa ẹlẹ́ran ara bíi eléyìí tó ń ṣubú dìde, táwa máa sọ̀rọ̀, táwa tún máa mú lékè. Ó ní ohunkóhun tóun bá ti sọ, ó ní bẹ́ẹ̀ ló máa ṣe rí. Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kó tún kó padà. Ọlọ́run ò kì í fún yàn nǹkan kó tún gbà padà. Ọlọ́run bá ti fún ẹ, ó fún ẹ nìyẹn, ó di tiẹ̀. Ọlọ́run ò ń sọ̀rọ̀ kó sọ pé òun kò jẹ láéláé. Tọ́lọ́run bá ti sọ̀rọ̀, Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé ọ̀rọ̀ ẹ̀ kò lè lọ láìṣẹ. Ó ní èmi yóò dúró ti ọ̀rọ̀ mi, èmi yóò sì rí i pé yóò wá sí ìmúṣẹ, ní ìwé Àìsáyà ń bẹ́yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ohun èlò, ó jẹ́ owó tí à ń ná, ó jẹ́ ayé tí à ń gbé, ó jẹ́ ohun tí a fi ń ṣe ìgbésí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run ni èémí inú wa. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ bá gbàgbé bẹ́ẹ̀, ó ní pé nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan. Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run kò sóhunkóhun tí a dá ní ayé yìí tí ó ń ṣe pé nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni a fi dá. Ìyẹn ni pé tí ó wáyé pé ọ̀rọ̀ Ọlọ́run yìí ló dá ohun gbogbo, kí wá nìdí tí ọ̀rọ̀ Ọlọ́run yìí ò fi ní lè dá ayé wa sínú ayé tí ó rẹwà? Bóyá òun gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó wà lábẹ́ àkéte àìsàn fún odidi oríṣiríṣi ọdún, àbí fún oṣù, àbí fún ọjọ́, mi ò mọye ìgbà tó ti jẹ́. Gbọ́ mi, ọ̀rọ̀ Ọlọ́run ni kò dìmú lónìí. Bíbélì jẹ́ kó yé wa nínú Bíbélì, ó ní pé kò sí ẹnikẹ́ni ní Síónì tí yóò sọ pé aláìsàn ni mí. Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nu Jésù Kristi, ó ní ó ti wá sí Síónì. Ìdí nìyẹn tó fi ní láti ní òye ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Tó bá wá lè mú ọ̀rọ̀ yẹn dúró, tó ní pé rárá, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kò sí ẹnikẹ́ni ní Síónì tó máa ṣe aláìsàn, èmi dẹ̀ ti wà ní Síónì. Ní ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 22 mẹ́rin, ó ní èyí ti wá sí Síónì, ìlú Ọlọ́run alààyè. Ìyẹn la máa dìmú tá a máa fi gbé ìgbésí ayé ìlera tó pé. Mi ò mọ iye ọdún tí àìsàn yẹn ti lò, tí ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run yìí bá bà lé wa, àìsàn yìí máa pòórá. Nítorí kí ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láìṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láìṣẹ. Ẹ jẹ́ ká tún wo ìwé Hébérù, ìwé Hébérù orí 4, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 12. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run? Ó ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ìyè nínú, ó ní agbára láti fi ìyè sí nǹkan. Ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe bí ìwé lásán.
Mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní ìwé yìí kọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé yìí ni àkọsílẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ju ìwé yìí lọ. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ohun tó ní iyì, ohun tó ní ẹ̀mí, ohun tó wà láàyè. Ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run fúnra ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ nǹkan téèyàn lè bá jókòó kó sọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ nǹkan téèyàn lè bá ṣe nǹkan papọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kọjá ìwé lásán. Ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ nǹkan téèyàn lè fi ojú rí, ó jẹ́ nǹkan téèyàn lè fi ọwọ́ kàn. Ọ̀rọ̀ Ọlọ́run ní ìyè. Ó ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára. Tàbá ń sọ̀rọ̀ pé ó sì ní agbára, a sọ pé bóyá ó ní agbára kan, àwọn míì tún ní mi. Agbára yìí gangan ni ohun tá à ń pè ní agbára. Lẹ́yìn agbára ilé kò tún sí ohunkóhun tó ń jẹ́ agbára. Ó ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú ju ìdàkídà olójú méjì lọ, ó sì ń gúnni àní títí dé pinpin ọkàn àti ẹ̀mí níyà, àti títí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń gúnni títí dé pínpín ọkàn àti ẹ̀mí. Ṣe rí nǹkan méjì tó ṣòro àti pínyà nìyẹn, ọkàn àti ẹ̀mí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó mú débi pé ó lè pín láàrin ọkàn àti ẹ̀mí. Ìyẹn ni pé ó lè gbé ìgbésí ayé wa kúrò nínú nǹkan tí àwa fúnra wa ti pètè. Ẹ mọ̀ pé inú ọkàn wa la ti ń ro bí ìgbésí ayé wa ṣe máa rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run lè pín láàrin nǹkan táwa rò àti ìgbé àràkàmà ṣóńdà làbàyà, láàrin nǹkan táwa ti pèsè fún ìgbésí ayé wa àti nǹkan tí ìgbésí ayé wa gangan lè gbé. Ọ̀rọ̀ Ọlọ́run lè pín dé ọkàn àti ẹ̀mí. Ó ní àti ní oríkèé àti ọ̀rá inú egungun. Ọ̀rọ̀ Ọlọ́run kò síbi tí ò lè rìn jìnnà dé. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń lọ títí dé gbòǹgbò. Nítorí kí ni? Nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun. Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run kò sí ohunkóhun tá a dá. Ìwọ́n bá rí pé nǹkan kan ti ṣe wá, bóyá eegun kan ló ti kán tán ní pé a kò sí nǹkan kan tó lè rọ́. Bíbélì ní pé ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní, ìyẹn ni pé ó lè mú ìyè wọ inú ẹsẹ̀ yẹn kó dẹ̀ fa egungun tuntun jáde. Ìyè ni, ó ní agbára láti mú ìyè wọlé, láti fa egun tuntun jáde, láti fa ẹran ara tuntun jáde. Nítorí kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run ló dá ohun gbogbo. Ìfihàn wa nípasẹ̀ ọ̀rọ̀ yìí ló máa sọ báwa fúnra wa ṣe máa jẹ ìgbádùn ẹ̀. Ó ní pé òkè ni ìwọ yóò wà, ìwọ kì yóò wà ní ìsàlẹ̀. Ó ní wípé ní ìwé Deuteronomy bẹ́ẹ̀, ó ní wípé ìwọ yóò ya orílẹ̀-èdè. Ọ̀rọ̀ Ọlọ́run tá a lè dì mú ni. Ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ nǹkan tó lè jẹ́ ìgbésí ayé wa. Kò ní pé a máa ya ará àdúgbò àbí a máa ya ará ilé àbí ọ̀rẹ́. Ó ní a máa ya orílẹ̀-èdè. Ìyẹn ni pé gbèsè ò yẹ kó farahàn nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, nítorí àwa ló yẹ kó ya orílẹ̀-èdè. Tàbá wá ìjọ tá bá ti ń bẹ̀rẹ̀ sí ní ní òye ọ̀rọ̀ yìí, tó bẹ̀rẹ̀ sí ní tún ayé wa ṣe, tó bẹ̀rẹ̀ sí ní tún. Ìdí nìyẹn tí ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2 ṣe sọ, ó ní báyìí ó tẹ́ ti wá di ọmọ Ọlọ́run, tẹ́ ti ní ìyè àìnípẹ̀kun, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run máa tún. Ẹ jẹ́ ká lọ bẹ̀, ẹ jẹ́ ká kà bẹ̀ kó tó di pé a máa kásẹ̀ ètò yìí ńlẹ̀. Bá tún dọ̀sọ̀ tó bá tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ fún wa pé ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ohun kékeré, ohun tó jinlẹ̀ gidi gan ni. Ní ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2, ó ní kí ẹ má sì dára yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà di titun nínú èrò yín, kí ẹ̀yin kó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ìyẹn ni pé ẹ ní pé kí ẹ máa paradà láti di titun, kí ẹ máa paradà láti di titun. Torí nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń tún èrò yín ṣe, tó bá ń tún èrò yín ṣe, ìgbà yẹn lẹ máa rí ìdí ìfẹ́ Ọlọ́run. Ìgbà yẹn ló máa yé yín pé ìtumọ̀ ìyè àìnípẹ̀kun, ìtumọ̀ nǹkan tí Ọlọ́run ti gbélé yín lọ́wọ́, òun la dẹ̀ ń ṣàwárí ẹ̀ lónìí. Nígbà tí ọkàn yín bá ń yí padà, tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń wọ inú ọkàn yín, tó ń yí ọkàn yín padà pé àná èmi ò kì í ṣe onígbèsè, èmi jẹ́ ẹni tó máa ń fúnyàn, èmi jẹ́ ẹni tó máa fún odindi orílẹ̀-èdè. Á tún ìgbésí ayé wa ṣe, á tún gbogbo bá ṣe ń ronú padà, á tún gbogbo nǹkan tá à ń dáwọ́lé padà pé àrárá, irú ìgbésí ayé báyìí kọ́ ló yẹ fún mi. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ Ọlọ́run fi yè, tó fi ní agbára. Tabarẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lábẹ́ ohùn mi, tó ní ohunkóhun tó dàbí rúdurùdu, tó ní ohunkóhun tó dàbí pé ìgbésí ayé rẹ̀ ṣòfò, tó ní ohunkóhun tó dàbí ẹ pé òkùnkùn ti bo ìgbésí ayé rẹ̀, Mo pa á láṣẹ ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè kó wọ inú ayé rẹ lónìí. Ẹ bá rẹ́ni tó ń gbọ́ mi tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, kò ṣeé ṣe kí gbogbo nǹkan tá à ń sọ yìí kó jẹ́ ìgbádùn inú ayé ẹ̀. Inú mi á dùn tó bá lè darapọ̀ mọ́ wa lónìí, nítorí pé ìyè àìnípẹ̀kun wà fún gbogbo ènìyàn. Mo ti máa ń sọ, kò wà fún Kìrìsìtẹ́nì nìkan. Ìyè àìnípẹ̀kun ẹ̀bùn ọ̀fẹ́ ni. Báwo la ṣe ní? Ṣáà ti gbàgbọ́ wípé ikú tó yẹ kó o kú, Jésù ti kú lórí igi àgbélébùú. Ó tán, a ó sì kà á sí Ọlọ́run pé ìwọ náà ti kú. Ìdí nìyẹn tí wàá wá fi rí ikú kọjá lọ́jọ́ ìdájọ́. O ò ní gba ìdájọ́ mọ́, nítorí a ti dá Jésù lẹ́jọ́ nítorí tiẹ̀, kí ìwọ náà má bàa gba ìdájọ́ yẹn wọ́n. Ẹ rí i pé iṣẹ́ tí Jésù tún ṣe ìwà ó yẹ ká máa sanwó sí ni, ṣùgbọ́n Ọlọ́run tún fún wa lórí ọ̀fẹ́, ó tún fún wa lẹ́bùn ọ̀fẹ́ yìí. Ìdí nìyẹn tó bá wà níbi tó bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó wù ẹ́ náà láti gba ìyà ìnípẹ̀kun yìí, ìwọ náà lè gbọ́wọ́lé ọkàn àyà yẹn kó wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Láti èní lọ, mo gba ìyè àìnípẹ̀kun sínú mi, èmi náà ti di ọmọ Ọlọ́run. Àmín. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀yin náà ti bọ́ lọ́wọ́ ikú ayérayé nìyẹn. Ẹ ti bọ́ sínú ìyè àìnípẹ̀kun. Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbádùn ọ̀rọ̀ Ọlọ́run látẹ̀ní lọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àṣàrò sí i, kí ẹ máa kẹ́kọ̀ọ́ sí i. Tó bá tún dẹ̀sọ̀ tó ń bá, á tún tẹ̀síwájú nínú àwárí agbára ọ̀rọ̀ Ọlọ́run yẹn, nítorí kì í ṣe nǹkan tó jẹ́ pé nǹkan tó yẹ kí gbogbo ènìyàn máa ní òye àti máa jẹ àǹfààní ẹ̀ ni. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkọyè. Fún àwọn ètò àwárí tá a ti ṣe sẹ́yìn, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá, kẹtẹ àwárí Spirit Philip síbẹ̀, ẹ ó rí gbogbo àwárí tá a ti ṣe sẹ́yìn. Ó máa wúlò fẹ́yìn náà láti lè dàgbàsókè nínú ìmọ̀ yín nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú. Ó dàbọ̀.
Àwárí ìyè àìnípẹ̀kun.